Ẹ ká lọ́jàre, ẹ̀yin ọmọ Ivory Coast.
Ní iléeṣẹ́ Àgídìgbò, iléeṣẹ́ yóò dàrú. Orúkọ mi ní Ismail Abiola. Mo wá láti.
Sẹ́yìn kankan ní Jábíọ́lá.
Bẹ́ẹ̀ ni, mo mú ọ̀rọ̀ bàbá àwọn ọmọ mi wá ni. A ti yanjú ọ̀rọ̀ yẹn ní sálẹ́ńsílẹ̀. Wọ́n dẹ̀ ní kó mọ fún wa lówó, ti agreement pẹ̀lú wọn. Kò dẹ̀ turn up látìgbà náà. Ọmọ àgbàlagbà wà ní school, àwọn mẹ́rin kù nílé. Èmi nìkan náà ni mò ń dá wọn tọ́jú.
Ọmọ márùn-ún?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín dọmọ márùn-ún lù yín láyà?
Bẹ́ẹ̀ ni.
Ọdún kan ló ní ìtẹ́ kúrò lọ́dọ̀ wọn?
Oṣù kẹsàn-án ni mo kúrò ńbẹ̀ ní ọdún tó lọ.
Irú àwọn olówó yanjú ọ̀rọ̀ tí wọn ò lè yanjú ẹ̀ sí pé kẹ́ ẹ padà sọ́dọ̀ ara yín?
A ti yanjú ẹ̀, yanjú ẹ̀. Òun náà ti lóun ò lè fẹ́ mi mọ́, èmi náà sì lè fẹ́ mọ́.
Kí ló dé?
Àwọn ìgbésẹ̀ tó ń gbé pẹ̀lú mi ó lágbára.
Sọ́wọ́ fi ń sóògùn owó ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ń sóògùn owó?
Bẹ́ẹ̀ ni. Bàtà sì rí sí padà tù, wọ́n ní kí n gbẹ́mìí ara mi sá, kó mọ̀ pa mí dànù fáwọn tó bí mi ni mo ṣe sá. Ìjọ tí mo sá, ìjọ kẹta tí mo kúrò.
Ta lọkọ yín tẹ̀ ń sọ yìí?
Abdulateef Arise Ismail.
Níbo ni wọ́n ń gbé?
Ó ń gbé ní Alápá ní Ayégún.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ó ń ta ẹran.
Níbo ló ti ń tẹran?
Mọ̀lété ló ti ń tà tẹ́lẹ̀ ní yànà Asas, tó o ti kúrò ńbẹ̀ nísìn, ó ti wà lẹ́kọ̀ọ́.
Ẹlẹ́ran alápàtà ni?
Alápàtà ni o.
Sọ́wọ́n alápàtà náà mọ́ bí àwọn wọn sóògùn owó ni mọ̀gbọ́rí.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ń wówó ni o.
Kí lẹ pọ́kọ rẹ̀?
Abdulateef Arise, Arise, Arise ni wọ́n mọ̀ sí.
Ẹ má tí ì sọ kúlẹ̀kúlẹ̀ ìgbà tó fẹ́ gbélé yín lórí àtàṣọ pupa àbí funfun tó ró àbí nǹkan kan tó ní ẹ fi nǹkan oṣù yín sí nǹkan kan. Ẹ má tí ì sọ kúlẹ̀kúlẹ̀, ẹ jẹ́ ó wá ná. Torí pé
Kàkà kó wọn mọ́ lówó lọ, ọmọ òun ò dín kan, ọmọ sì ti dín kan.
Ẹ tó tún fẹ́ sọ.
Mẹ́fà mo bí, márùn ló kù.
Tó ti á lówó?
Kò lówó o.
Ẹ bóyá ètò ní òde kan ẹ̀yin, ẹ jẹ́ kí a pè orúkọ rẹ̀ Abdulateef Arise Ismail.
Arise. Bẹ́ẹ̀ ni.
Abdulateef Arise Ismail, Arise, Arise náà máa pè ọ́.
Bẹ́ẹ̀ ni.
Alápàtà ni ọ́, ọ̀ ń pẹran, ọ̀ ń sà ẹ tó bá mọ̀ níbi tí sàpàtà tẹ́lẹ̀ ní yànnà SARS, ní Mọ̀lété, ní yànnà SARS. Ẹ tí máa tẹran fún yín ní Mọ̀lété yànnà SARS tí wọ́n ń pè láríṣe Àríṣe tẹ́lẹ̀, ọ̀rọ̀ ẹ̀ lásọ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa rẹran ní yànnà SARS ní Mọ̀lété, ẹ tí máa tẹran fún yín Àríṣe, ọ̀rọ̀ ẹ̀ lásọ yìí o. Ìyàwó rẹ̀ tó lọ́bàá fi ṣògùn owó lójókòó yìí o, ó ti lè kó. Àríṣe Ismaili Àríṣe, máa bọ̀, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ, máa bọ̀ ńjọ́ ọjọ́ Friday, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ. Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ sábẹ́ aṣọ mọ́ o, àfikọ́ wa sọ lójú gbogbo ayé. Ẹ dìde.
Ẹ ṣé o.